Àbáyé Olúwa mi, Àdìmúlà lówó ẹrú ọgbàgbọ́mọlà alábẹ́ àrísásí gbàdàmúbọ̀sà ọmọ lónìí lùlù òfẹ́ ó tú ọmọ ẹni ẹ̀wẹ́sìn ọmọ lẹ́wọ̀ wọ̀nyí wọ̀nyí ọmọ lẹ́wà ìmàgbòdé kan ọmọ lẹ́wà ìmójúbò mi ọmọ lúwọ̀nsìsìn kò là ní o. Mo kú ọdún yìí o, mo di àfọwọ́pẹ́ ògbà sàn wá. Ọba jílò ó jílò bí ṣòjé, ọba jílò bí ṣòjé ẹ dání ọ̀fun ẹ̀ ọ̀nì ají lónìí sàn ní ají ọmọ nùmú ìbọn pa ní pápá ṣùgbọ́n tẹ ibẹ̀ yẹn Olúwa mi ajigwajigwa lẹ̀kẹ̀ ajigwajigwa kán ọmọlẹ́wà ìmàgbòdé kan ọmọlẹ́wà ìmójúbò mi ọmọlẹ́wù wọ̀nyí wọ̀nyí ó wà láyé inú wọ̀ ó wọ̀ kú gúnná lẹ́ kò mọ́ máa bọ́ ní yẹ ká ọkàn náà wà kú.
Àwọn ní ìmọ̀ràn dàkà jáde dàmá bọ̀ yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ dàmá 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 gbogbo ẹ̀ dàmá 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 yẹ ẹ fún ẹṣẹ́ tí yóò kàn mí ọdún wa èyí wọ́n bá ti dẹ̀bẹ́ ti ṣe nù lọ́nẹ́ wà dédé ìdájọ́ gbé lárugẹ. Ọlọ́run lẹ́dùnmọ́ ẹ̀dẹ̀ àdókàyè ayé sí ẹ̀mí gígùn àtàláfíà ń kó ọba wa àtàwọn joyè àti dédé wa ọdọọdún akáṣe dàkà pèlè mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ọdún ti bẹ̀rẹ̀ lọ́dún bá ti jọ àóbì àáròsá àrógbó àrùn dédé sọdún jọ ẹ̀.
The fact that we are able to celebrate, because that of last year was celebrated in a low key just because of COVID-19. But I give God the glory for the grace given unto us to celebrate it the way we usually celebrated.